Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èmi pẹ̀lú èèyàn kan là ń sọ̀rọ̀. We are like four. A kàn ń sọ̀rọ̀ nípa sex generally. So a wá ń discuss pé kí ni a kì í fẹ́ káwọn ọkùnrin ṣe fún wa tí wọ́n bá ń bá wa sùn. So just a joke o, bí eré ni o, funny things ni o, but something that will protect you náà ni. First of all, tí èèyàn bá tí wà married, a lot of people dey use condom pẹ̀lú ẹni tó ń bá sùn because o mọ̀ bóyá ìwọ nìkan ló ń bá sùn, but if you are sure pé ìwọ nìkan, o lè má lè lo condom. Then hygiene ó ṣe pàtàkì. A sọ nípa hygiene. Ẹlòmíì, ọkùnrin la máa sọ ń sìn, máa sọ tóbìnrin later. Àwọn obìnrin gbà míì, a máa ń wo bí àwọn ọkùnrin ṣe ń ṣe, bó ṣe ń fọ eyín, bẹ́nu wọn ṣe ń rùn, bábíyá ṣe ń rùn, bábíyá ẹ̀ bí abẹ́ ṣe ń rùn. We pay attention. And irú nǹkan bẹ́ẹ̀ yẹn nígbà míì ó máa ń put you off tí ò ní fẹ́ kí ọkùnrin míì báyọ̀ sùn, because ọkùnrin tó jáde lọ látàárọ̀ ń sìn kó tó bá obìnrin sùn láti bomi sára. Ó lè ọkùnrin náà fárun abíyá, ọkùnrin lo deodorant, ọkùnrin lo cologne sí ara. Then ẹlòmíì, obìnrin míì, wọn like kó jẹ́ pé ọkùnrin nìkan ló lè initiate sex. Wọ́n fẹ́ kí àwa náà lè participate pé nǹkan báyìí ni mo fẹ́ kó ṣe fún mi. Kò sójú tì ń bẹ̀ because ẹ̀yin méjì lẹ wà níbẹ̀, kò sí ẹnì kẹta. Àfi tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe threesome. Ẹni tó bá dẹ̀ ti ń ṣe threesome, mi rò pé wọ́n máa care nípa anything tó bá ń ṣe fúnra wọn. But tó bá pé wọ́n pẹ̀lú ọkọ ẹ àbí ìyàwó ẹ, ìyàwó ẹ ní láti lè sọ fún ẹ pé nǹkan báyìí lòun fẹ́ kó ṣe fún òun. Then ìgbà míì, a kì í like ọwọ́ ọkùnrin máa soft. Yọ ẹlòmíì, ọwọ́ ẹ̀ máa dàbí sandpaper ní tó yẹ pé mo máa fọwọ́ pẹ́ lára ara ọlọ́mọ ẹ̀ka ara tiẹ̀ bò. Then ẹlòmíì kò mọ bó ṣe ń kiss. Ó máa kiss ẹ báyìí, ó máa dàbí pé ó fẹ́ fa tongue ẹ kúrò lẹ́nu ẹni. Then sometimes they are sloppy. Gbogbo nǹkan bẹ́ẹ̀ la fi sọ̀rọ̀. Some people, they don't, some men, they don't know how to kiss you. Torí ẹ̀ ni àwọn obìnrin mi ò ṣe ń fẹ́ kọ́kùnrin kiss àwọn ọkọ, ẹnu yẹn máa rùn. Tẹ́nu ẹ bá rùn, kò sí obìnrin tó máa fẹ́ kó kiss òun, àfi tó yẹ pé obìnrin tó yẹ pé maybe she needs something from you. Then tọkùnrin bá sanra jù ńgbà mí ni obìnrin lè má like ẹ̀ because wọ́n máa ń feel weight yẹn lórí wọn pé wọn kì í lè jẹ́ kó mí. Then ọkùnrin náà, vice versa, wọn kì í fẹ́ kóbìnrin náà tóbi jù o. But àwọn obìnrin, mò ń sọ sí pé kí la fẹ́ káwọn ọkùnrin máa ṣe, bíi pé kó máa fọwọ́ hàyàn lára, kó kiss ẹni kó yẹ kó fẹ́ gba ilé ayé lẹ́mìí ẹ̀. Ẹlòmíì kẹ̀, tó bá bí ẹ̀sùn tán, they need to ask you if you enjoy the sex. A lot of men, they don't ask you. They are in a hurry to have sex with you and get it over. No, that's why obìnrin love love making, not sex. We want you to be there to concentrate on what you're doing. Then tẹ́ bá ṣe tán, a fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀, kẹ́ béèrè lọ́wọ́ wa pé ṣé a enjoy ẹ̀. Kì í ṣe pé just to satisfy yourself and you get up. Ah, so gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ni obìnrin ò kì í fẹ́. Then obìnrin míì, wọn ò kì í like pé kí ọkùnrin kó pẹ́ lórí àwọn. Àwọn míì like ẹ̀, but a lot of àwọn tí èmi bá sọ, wọn ò kì í like ẹ̀. Ẹlòmíì dẹ̀ tún máa ṣe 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 tó yẹ pé ìdí obìnrin yẹn máa bó ni. Àwọn obìnrin ò kì í enjoy ẹ̀ ńgbà míì. Ẹlòmíì àti obìnrin yẹn nídìí, á tún gbé pillow sábẹ́ ẹ̀ díẹ̀. What are you digging for? Are you digging for diamond or gold or oil? I don't know. So a kàn fi sọ̀rọ̀ láàárín ara wa. Mo wá ní òkè máa fi ṣe topic pé àwọn kan báyìí ni àwọn obìnrin kì í ṣe ẹgbọ́n sí mo láwọn obìnrin, kì í ṣe gbogbo àwọn obìnrin o. Some of us, nǹkan tá à like nípa ọkùnrin yẹn, we love ọkùnrin tó bá neat, tó bá smell good, tẹnu smell good, tábíyá smell good, tí abẹ́ ẹ̀ smell good. Then ọkùnrin tó jẹ́ pé ó máa satisfy wa, kì í ṣe pé ara ẹ̀ nìkan ló fẹ́ satisfy. Ọkùnrin tó jẹ́ pé tí a bá ṣe tán, á béèrè lọ́wọ́ wa pé ṣé a enjoy ẹ̀. We still be there holding hands. Ó tẹ̀ mo lè kẹ̀yìn sí ọkùnrin náà, kẹ̀yìn kó kọ iwájú síbi ẹ̀yìn mi, and we hold hands and we talk. Àwọn obìnrin like ẹ̀. Kì í ṣe every time quick, quick, quick. Then a kì í enjoy kó jẹ́ pé one position Bí missionary, ó common ní Nàìjíríà yìí. Ẹlòmíì kò ní another type of sex rí. 69 wà ń bẹ́ẹ̀, missionary wà ń bẹ́ẹ̀, face me I face you missionary náà wà ń bẹ́ẹ̀. Kì í ṣe pé kọkùnrin máa sùn síyàn lórí. That's old fashioned. Then I'm going to talk about sex positions later. That's not the topic for now. But ọkùnrin, àwọn obìnrin, a máa ń like kíyàn sí mẹ̀dọ̀ bí ọ̀dọ̀ àwọn ọ̀rọ̀ àwọn Ìjẹ̀bú. Just take your time to satisfy us. Kì í ṣe pé you are always in a hurry. Then foreplay. Obìnrin like foreplay, and foreplay including kissing too, kẹ́nu márùn. Foreplay including touching your partner. So Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ ká máa satisfy ara wa, so àní lè máa wò ta. Peace out, ire o.